Alẹ́ o, àmàm dédé kẹ́tì kẹ́ yèmọ̀ǹdó èyí ò ṣe dédé ẹjọ́ ò ná sàn wọ́n o. Ẹ ṣe wo tí ẹ yìí òǹdè pòwe kan Òǹdó yìí ọ̀nà bẹ́ẹ̀ títẹ̀ ò mọ́fọ̀ ọmọ yẹ bẹ́ẹ̀ ọ̀nà bẹ́ẹ̀ títẹ̀ ò mọ́fọ̀ ẹ pẹ́ bàjẹ́ dúṣu ẹ̀ tó jó. Ṣé wàá bìdé bẹ́ẹ̀ kí ọ fi à jọ ẹ̀gì bá ń ro oṣù ẹ̀, jọ ẹ̀gì bá ń ro oṣù ẹ̀, ó dà ti jiná, jọ ẹ̀gì bá ń ro oṣù nẹ̀ wẹ́ẹ̀ bẹ́ẹ̀ fi á ṣe díẹ̀ dúṣu ẹ̀ tó jó ẹ̀. Ìyẹn ní fi ohun yìí wo bá tí mo fi wá kọjú sí wàá dẹ̀ tètè ká tẹ̀ á mọ̀. Ọmọ yẹ bẹ́ẹ̀ máa gbàgbé máa làmú jẹ́ pópó pẹ̀lú ó fi wo gbàgbé.
So all of that is to say one word: consistency. See, perseverance gets you what you want and what you strive for, but consistency is what helps you keep it. And speaking of consistency, it's about that time